The last time tó dé bá àwọn Àrẹ̀sà, he did not hesitate.
Doctor, please go straight to the point.
Ayé ẹ ò dẹ̀ ní dàbò ṣìkì.
Kí ló há ẹ lẹ́nu?
What the hell are you talking about? Ṣé mo rí ọ irú ọ̀rọ̀ òṣìwò ló sọ yìí tó dẹ̀ tó lẹ́nu ẹ̀? Have you forgotten I am your husband? Your legal
Will you shut up your mouth, you cheat? Liar!
Living, what are you doing here?
Oh my God. Madam, I am so sorry you
Will you shut up your mouth? What the hell do you think you are? Oh, don't fetí sílẹ̀ fún mi. See, you don't have any right to throw your shit on my face. Now get out of my office!
Mi ò fẹ́ rí ẹ ní ẹ̀yìn ọmọ mi mọ́. Mi ò fẹ́ rí ẹ ní ẹ̀yìn ọmọ mi mọ́. Má yẹ kí n ṣọ́ ọ̀kọ́lọ̀ fún ẹ o. Má jẹ́ kí n ṣọ́ ọ̀kọ́lọ̀ fún ẹ o.
Dad, wait. Dad, Dad, hold on. Mom, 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 Dad.
You are selfish, Diola. You are very selfish. Selfish as always.
I'm not even ready to listen to any bullshit you want to say. You feel you can just do anything, whatever you want to.
Diola, what are you talking about?
I'm going to sue you. And I swear you are going to rot in jail. This is not mine. You have to provide my own result. This result is not my own.
Living. He left.
So you can hurt me so conveniently.
Mi understand nǹkan tó ń sọ. Diola! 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 Eka ìtẹ̀jẹ́ mi kàkì.
Mo ní pé kó jáde kúrò nínú láìfọ ọmọ mi. Ọmọ mi ò lè fẹ́ ẹ lọ́wọ́ kan tiẹ̀ síwájú ọ̀rọ̀ wà ń bẹ̀ ní kí ló dé? Ṣọ́bí sọ́rí mẹ́ja ni. Ṣọ́bí sọ́rí mẹ́ja ni.
Baby, you look so beautiful.
Stop it. How are you?
Fine.
Can we go now?
Of course. After you.
Holy shit! What are you doing here?
You came home drunk last night.
And so you had to rape me?
Mom, you know Dad loves you. And I know you know that too. And he said he's sorry.